Èyí nìkìlọ̀ pàtàkì tíléeṣẹ́ ọlọ́pàá fi lédè lórí ètò ìdìbò ọjọ́ Sátidé. Táago 12 ọ̀gànjọ́ òru tó sàmì sí ìbẹ̀rẹ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 25 oṣù kejì yìí bá ti ró kangó, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní gbèdéke tíjọba gbé kalẹ̀ pé kò gbọdọ̀ sí lílọ bíbọ̀ ọkọ̀ lọ́jọ́ ìdìbò yóò bẹ̀rẹ̀ iṣẹ́. Ó sì dáago 6 ìrọ̀lẹ́ ọjọ́ Sátidé náà kí wọ́n tó wawọ́ òfin ọ̀hún. Ọ̀rọ̀ yìí wà nínú àtẹ̀jáde kan tí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá Èkó Benjamin Hundeyin fi léde lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 24 oṣù kejì yìí, èyí tí wọ́n fi ẹ̀dà rẹ̀ ṣọwọ́ sáláròyé lórúkọ ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó CP Ìdòwú Owóhùnwá. Nínú àtẹ̀jáde náà, wọ́n ní kéku ilé gbọ́ kó sọ fún toko o, kádàn ó gbọ́ kó lọ rò fóòbẹ̀. Wákàtí díẹ̀ ló kù ká mú ọjọ́ tí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ti ń fojú sọ́nà fún láti bẹ̀rẹ̀ ètò ìdìbò, ìyẹn Sátidé ọjọ́ 25 oṣù kejì tí ètò ìdìbò sípò ààrẹ àti tàwọn aṣòfin àgbà, ìyẹn àwọn sẹ́nẹ́tọ̀ àti tàwọn aṣojúṣòfin làbújá yóò wáyé. Látàrí èyí, kò ní sáàyè fún ìgbòkègbodò ìrìnnà èyíkéyìí, ìbáà jẹ́ èyí tó ń rìn lójú títì, bàálùú tó ń fò lójú òfurufú àtọkọ̀ ojú omi. Wọ́n ní látàgò 12 òru náà títí dáago 6 ni òfin náà yóò fi múlẹ̀. Àmọ́ ṣá o, àwọn ọkọ̀ tí iṣẹ́ wọn jẹ́ àkànṣe tó sì jẹ́ iṣẹ́ àìgbọ́dọ̀ má ṣe bíi ọkọ̀ agbókùúgbáláàyè, ìyẹn ambúláǹsì, ọkọ̀ ọlọ́pàá àti tàwọn agbófinró yòókù torúkọ wọn wà lákọọ́lẹ̀ ìjọba bíi tàwọn sọ́jà, sífù dífẹ́ǹsì, àwọn ẹ̀ṣọ́ nẹ́bọ́hùdù lè máa bá iṣẹ́ wọn lọ torí iṣẹ́ wọn pọn dandan lásìkò ìdìbò. Bákan náà ni wọ́n fáwọn ọkọ̀ iléeṣẹ́ panápaná títí kan tàwọn oníròyìn láǹfààní láti jáde. Bẹ́ẹ̀ ni wọ́n ní kò gbọ́dọ̀ sí fífọn fèrè yàfùn yàfùn kankan ládùúgbò àti agbègbè tí ètò ìdìbò bá ti ń lọ lọ́wọ́, gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé òfin ètò ìdìbò ilé wa tọdún 2022. Wọ́n tún fi àǹfààní yìí sí aráàlú nígbẹ́rẹ́ ìpàkọ́ pé kí ọlọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀ o, èkìdá àwọn tó bá fẹ́ dìbò ní kí wọ́n lọ síbi tí ètò ìdìbò yóò ti wáyé, kí wọ́n sì ṣe jẹ́jẹ́ lọ́hùn-ún, kò gbọ́dọ̀ sí ariwo tàbí fàákájà kankan. Wọ́n ní kẹ́ni tó bá fẹ́ béèrè ohunkóhun bí àwọn òṣìṣẹ́ elétò ìdìbò. Níbùdó ìdìbò, wọ́n lófin fààyè gba àwọn aráàlú láti dìbò kí wọ́n sì kọrí sílé wọn tàbí kí wọ́n dúró láti ṣẹlẹ́rìí kíkà àti ìṣirò ìdìbò nírọ̀lẹ́. Àmọ́ bí wọ́n bá máa dúró, wọ́n gbọ́dọ̀ ta kété bí ẹsẹ̀ bàtà mélòó kan sí ibi tí ìdìbò ti ń lọ. Wọ́n wá fọba lé e pé ẹnikẹ́ni tí kò bá fẹ́ jẹ iyán rẹ̀ níṣu, tí kò sì fẹ́ rí pípọ́n ojú ìjọba, kó má ṣe tasẹ̀ àgẹ̀rẹ̀ sí èyíkéyìí òfin tó rọ̀ mọ́ ètò ìdìbò. Wọ́n sì fi àwọn nọ́mbà fóònù kan léde táwọn aráàlú lè fi ìpè pàjáwìrì àti àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí. A kì í mọ̀ bí wọ́n bá fura pé nǹkan kò lọ bó ṣe yẹ kó lọ níbikíbi. Àwọn nọ́mbà ọ̀hún ni 08127155513 àti 2, ìyẹn 08127155132. Nọ́mbà míì ní 08065154338, ìyẹn 08065154338. Òmíì ní 08063299926 4. Nọ́mbà tó gbẹ̀yìn ní 08039344487, 08039344870. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.